Agbẹ̀dẹ agbẹ̀dẹ lóbílẹ̀, ilẹ̀ ló bá tẹ̀pẹ́. Ìwọ agbára burúkú tí ń bẹ nínú afẹ́fẹ́ tó ń ṣẹbi, mo fẹ́ ọ̀dà nù torí wípé ọ̀nà mú tọ̀gà ìtọ́ ò ní balẹ̀ kó tún padà ẹnu.
Nǹkan ti ọ.
Dúró bẹ́ẹ̀, a kì í sákìjà lọ́gbẹ́.
Ẹ múra yín kẹ́ lura yín lálùbàjẹ́.
Oṣókùnrin ni mò ń sọ.
Oṣókùnrin.
Olúmọmọ rí mọ́.
Ọkà sí ara.
Ire. Ìwòrì ọ̀yẹ̀kú, eégún ọ̀gbọ́dọ̀ ná babaláwo bẹ́ẹ̀, babaláwo ní ó gbọ́dọ̀ yájú sí eégún. Eégún dé o, onígbà àbálá dé o, ọlọ́pọ̀ èèyàn.
Ẹ padà bọ́lẹ̀ dọ́gba ni. Ẹ̀jẹ̀ gbogbo yín ní fi wẹ̀ tọmọtọmọ. Ìpa ìtàn ni.
Ewọ̀.
Ẹ ti dáràn.
Ikú ẹ ló yẹ omi. Dákun gbà mí, kò lágbègbà.
Ẹ jẹ́ yí àgbẹ̀tùbọ́dẹ kó kojú ogun Ìwòrì ọ̀yẹ̀kú.
Irọ́ ni.
Ikú gúnyán mo jiyán, àrùn ṣẹ̀bẹ̀ mọ́ ọbẹ̀ lónìí lónìí lọ́jáde láyé.
Bí kú bá gúnyán fún ọtọ́ bá wọn gún èmi ọ̀bọ jẹ.
Ilẹ̀ ilẹ̀ mọ̀pẹ̀, ilẹ̀ rí, ilẹ̀ ọ̀nù.
Ọba ni mí. Èmi ní igbákejì òrìṣà.
Ẹnìkan ń lépa ẹ̀mí mi.
Wọ́n wí bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Kú.
Ó ti gbẹ́ mọ̀ wí o, mo wí, mo sọ, mo sọ, mo sọ, mo tẹnu mọ́, mo ní ọmọ yìí o.
Bí kìnìún bá sọ́bà ń tẹ́ ìkísà, kì í sẹ́gbẹ́ tajà tẹran. Múra lọ́mọ ń bọ̀ o.
Ogun tó wà nílẹ̀ yìí, àjàṣẹ́gun ní kábíyèsí, ẹ má fòyà.
Awí wúníwúní lorúkọ tá ń pa àwọn ìyá mi àjẹ́. Ikú ṣèrú atúmọ̀ lọ́jà bí òjò. Ẹ̀yin ìyá mi àjẹ́ o, ẹ bá ń bojú ẹ̀jẹ̀.
Olúpọ̀pọ̀pọ̀ ẹ̀jẹ̀ pọ̀pọ̀pọ̀, arírọ̀ ńlá jìgọ̀, arírọ̀ ńlá jìgọ̀. Àfọ̀rọ̀.
Kò lè ṣeé ṣe.
Kò ṣeé ṣe kan ò síbì kan.
Kékeré kékeré adúlẹ̀ lẹ́mu. Akẹ́kọ̀ọ́ tọ́jú ọmọ báyìí làwọn fi káwọ́ gbá. Máa kákọ̀, máa kákọ̀, máa káwọ̀, máa káwọ̀, máa ká, máa ká.
Alápẹ̀tẹ̀ inú o, ẹ̀dọ̀gìrìtà fún wọlé, àtàlápẹ̀tẹ̀ inú, àtẹ̀dọ̀gìrìtà fún wọlé. Ẹ̀yin méjèèjì mọ̀ pé ọ̀dọ́ lóbìnrin pọ̀. Ẹ̀yin méjèèjì, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹra yín níyàn. Ẹ mọ̀ tẹkọ̀rọ̀ yín, ẹ tẹ́ pa ọ̀dọ́ lóbìnrin pọ̀.
Coming soon on Okiki Premium TV.